فاعف عنه خالقي رب السماء. صل سلم على النبي محمد وآله آل الهداية وصحبه الطيبين، وآله آل الهداية وصحبه الطيبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد
صلى الله عليه وسلم.
نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم.
تجليت لي في كل شيء تكرما.
Bí ọ̀rọ̀ ṣe wà ń bí tó ààyè rẹ̀ ò sì wá sí.
تجليت لي في كل شيء تكرما.
Mẹ́rin bá tiẹ̀ lé tí ó sọ gan, ọwọ́ pé gbangba ilé aláya lè yẹn wà ibi tí orísun gbogbo àwọn àfa nílẹ̀ yìí, ilé aláya wọ́n bá ti yọ kó nínú ìwé kan lọ́rin, ó ti dínkù.
فلست لهجري شرفاني بربك عارف.
Orí táwọn òbí kú sídìkù ni wọ́n sọ òdodo àbí torí pé onáka alfarqu bayna sídìkì wal haqq. Ẹ àwọn kẹsẹ̀tì kan wà wọ́n padà máa fọwọ́dù ẹ̀ ní tí wọ́n ò ní gbọ́ mọ́ nígbà tí wọ́n bá ń tàjà mọ́là ń bí ọ̀rọ̀ nítorí ẹ kó sọ ẹ nítorí wàhálà bá wàhálà kí wàhálà lè là ọ́.
كفى شرفا عني بربك عارف.
Ẹ ní sùúrù. Ayé tá a wà yìí, ayé wàhálà náà ni. Ẹni tí ò bá ti ní wàhálà fà ẹni kó wọn lọ ọ̀run. Ẹ bá ti bí ní inú ayé yìí tí ó wáyé, processing tí wọ́n fi wọnú ayé yìí wá, processing wàhálà náà ni. Àwọn kí ló ń pè spermatozoa, nǹkan tó di kálukú lára dóyè ọ̀tá ọ̀fà ọ̀tẹ́kù millions of spermatozoa kó tó di pé wọ́n di kan dá wáyé. Ẹ̀yin àwọn ẹ̀yin tẹ́ ẹ tó fẹ́ di oyún ẹ̀ ṣe billions kó já wọn lẹ̀. Àwọn tí wọn ò gbà fúnra wọn ní ìbejì, àwọn ìbejì wọn ò gbà fúnra wọn láti jọ wọnú ó fi ilẹ̀ kan náà. Fìtínà ní ayé kí ẹ̀ tó wáyé náà. Ẹ̀yin obìnrin nínú kíní wúwú yẹn ó gùn lókè báyìí, ní máa ń yọ̀, ní máa ń yọ̀, ní máa ń yọ̀ gan. Gbogbo kálukú tó wáyé à ń pọ́n ní, à ń pọ́n ní. You have to fa fìtínà before you dáná.
على رزقياتي في هواك ولا
You have to fa fìtínà before you dáná.
سواك وما لي أنت ما شئت مصرف.
Lẹ́yìn ilé Alimi, gbogbo ilé tó kún lọrin mo bọ́ wọn sí ni ilé Alimi nìkan. Kò sílé tó wọ́n lọrin yìí tó jẹ́ kí ilé àfa ńlá ni. Àwọn náà mẹ́ta nàbí à ń hun sọ nǹkan kan ibi òbí náà wọ́n ti parí tíra fún yàn. Wọ́n máa wọ́n parí dáríà ń bẹ̀. Àrídìbì mú ni àrídì ní ìdọ́ bèlè wúrà ní ẹ̀yìn náà ní sọ bí wàá bẹ̀rẹ̀ ìnà sá tìlí àrìmọ́dí wàríbà àlá rọ́bù ilé
لهنيك إن ربو عربي وقلبي أكمدي.
Wọ́n máa tu ọ̀pọ̀ báyìí ni. Ó ní kí náà máa tu fẹ́rù yẹn tu ọ̀pọ̀ yẹn gan. Ó dá máa tẹ́lifí yà tu ìjà ní tọ́fì yà tu sírì yẹn. Ẹ musitafu ìlú, musitafu ìlú, musitafu ìlú gbàgbàgbà. Gbogbo ilé tí ń bẹ lọ ilé àfàgbà ni. Àwọn tí ògo wọn bọ́ ọ̀tọ̀. Àwọn tí wọ́n lógo àmọ́ nínú wà wọ́n gbogbo wọn sínú kú ni ọ̀tọ̀. Àwọn èèyàn tẹ́ ń bẹ́nu léwu gan náà ẹ̀fọ́ àwọn tá à ń bẹ́ ń ta ókè ó dáa jẹ́ sọ fún ọ mọ́sálá táwọn tá à ń sọ̀rọ̀ yìí ni àgbàfà lọ́rin ni. Ọkọ̀ tiẹ̀ sí gọ́gù yóò gbé ọ lọ sí Facebook ni wọ́n á kọ́kọ́ tèmi sí gọ́gù gọ́gù mọ̀ mi.
ومثل الأولى
Àwọn táwọn sọ̀rọ̀ yìí akéré lọrin. Àìsè àgbàlá, àìsè nọ́mbà 30, àìsè nọ́mbà 102, àìsè nọ́mbà 1, nọ́mbà 10 million. Àwọn èèyàn bẹ wájú tó jù wá lọ. Ọlọ́run kan àpìsẹ́ tó àkéwọ́ bọ́ta jẹ́ kán rí pé nínú tó kéré lọrin wọ́n wà mẹ́.
Allahu Akbar.
Nínú tó kéré lọrin gbogbo tẹ̀ ń rí tẹ̀ ń pè láfàgbà. Àwọn tó ń bẹ nínú ilé tó ń ja wèrè ẹlòmíì ńjọ́ tó ti sàlẹ̀ lẹ́lù tójú ẹ̀ ti fọ́ kò jáde. Àwọn ni wọ́n ń rọ̀jò, àwọn ni wọ́n ń ran òrùn. Gbangba ilé wọn la wá wà yìí ní aláya ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ọ̀la ìmọ̀ lè kó ni wàyí ńlá àwọn tó máa bá wọn tán lẹ̀ o.
ومثلك أولى ما يهن ويسعف.
Àwọn ọmọ àgbà aláya níkàlẹ̀.
الله حياته.
Ọlọ́jẹ́ kí. Búrẹ́dì ọmọ ọ̀nà ìdígbà bẹ̀ wọn ni wọn. Wọ́n ń ta búrẹ́dì báyìí ní títì yín báyìí. Mo ti fẹ́ ra ilẹ̀ yẹn. Wọ́n á yà tó sí ọba aláya ni a ìrà bíi. Èmi náà fẹ́ dá Jímọ̀ lẹ Jímọ̀ sí wà ń bẹ̀ wọ́n. Ee ní fẹ́ wá àtàkì yín. Láti máa wòran kí ẹ máa lọ wájú mi kí n lè ní bàtà tí mo fẹ́ lè bá kí n máa rìn jẹjẹrẹ no tí wọ́n fẹ́ kí n lọ máa bu ní so àwọn dábì dúró jáde wọn lọ. Ó níbi tó lọ tájọ wáyé tájọ kú tí wọ́n jọ sin wa ẹ̀mẹ́ wa wáyé asán wọ́n wá wáyé tó máa sán nǹkan no àjọ máa sán ni.
تجلى قلبي في كل شيء تكرما.
Àbáwá aláyá ọlọ́run mi ogun.
فرأس الهجر واقعي أتخوف.
Àwọn alamẹ́n jẹ̀líláì àwọn náà jòkó yìí kò sẹ́yìn mọ́ tí ẹ bá ti rí yín èèyàn ti tán. Ẹ wo kí ó tẹ̀ wá fẹ́ ké tó bá ti ké yín ó ti mọ ké. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn fún wa.
آمين.
Ó jura wọn lọ o. Gbogbo ẹni tí mi bá ti bá wájú máa fún un ní ẹ̀tọ́ wájú rẹ̀. Torí ẹ̀ tí bá ń bọ̀ lẹ́yìn mi tó bá ṣe òdì sí mi máa fi ẹ́ lẹ̀ ní tí ó ṣe ọ́ ó ṣe ọ́. Wà á ti mọ́mọ́ bẹ̀. Àwa àwọn àgbà wọn bẹ̀ ń kalẹ̀ àwa wa Sheikh Abdullahi Ọlọ́nkẹ́mi.
أدام الله حياته.
Dòkítọ́rù Takatir ní mo fún dọ́kítọ̀ lónìí.
أدام الله حياته.
Anta dòkítọ́rù ẹ̀dẹ̀ ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Á kí n lọ ní ogun tẹ́ ẹ ní o ayé ọmọ. Ẹ Ọlọ́nkẹ́mi tó wá kéré nínú ayé ni ọ̀pọ̀ a ẹ̀ẹ́dẹ̀ bójú wa jẹ́ a regret kọ́ ló ń bò yín lásìkò ẹ̀ tún wá fìbàjẹ́ lò ẹni tó lọ́n bá bùn ní nǹkan débi ọjọ́ orí tó fún yín nínú kọfẹ́ lálàsí ẹ̀ nǹkan yẹn ti pọ̀ jù kí tẹ́tẹ́ máa ń fún ọmọ 50, 60 years ẹ ti pọ̀ báwọn yẹn ṣe mọ̀ yín mọ̀ gan kọ́lẹ̀ wà ẹ jùmọ̀ ti mọ̀ yín lọ lọ́wọ́ àwọn mọ̀ ẹ sì wà ẹ wọ́n lè decide ẹ bá ń bún wọn aláya ní múra ẹ lọ́wọ́ àti múra yìí ẹ lọ́ múra ẹ wà lọ́wọ́ bùn.
أكرمكم الله.
Tẹ́sí lọ́wọ́ múra ni ẹ ti lọ́wọ́ múra ẹ tún lọ́wọ́ mi ni ẹ tún máa ń lọ́ọ̀ kẹ́mi tí o bá sọ oríire o lọ́ọ̀ kẹ́mi ọlọ́ọ̀ kẹ́mi kọ́ lórí òun ni kọ̀mọ́ndà kọ̀mọ́ndó olórí ilẹ̀ àgbáyé olórí àgbáyé dòkítọ́rù kọ̀mọ́ndà rí ọlọ́ọ̀ kẹ́mi kọ̀mọ́ndà ti di ẹnìkẹ́.
الله.
Kẹ́mi ayé rẹ̀ yí padà. Mo ń bọ̀ wá yín ní ẹ̀yin méjì méjèèjì yìí. Wọ́n máa kọ́ mọ́tò yín láìpẹ́ yìí. Wọ́n máa kọ́ mọ́tò yín láìpẹ́ mọ́tò méjì ni wọ́n gbà fún ilé kánà lọ́dọ̀ sọ́ọ̀lì Mustapha. Wọ́n máa fún yín mọ́tò méjì. Èjìká tiwa yìí àwọn èèyàn kùn ní o tàbí kú ilá mọ̀nà àbà. Mo fẹ́ kọ ìtàn ilẹ̀ tèmi lọ. Mo mọ̀ kí I will go one day. I will not go that ìyọ́dọ̀ retí o. I will go that ìjọ tí ma fẹ́. Mo mọ̀ inú tó dá mi lójú ni kú wà. Torí ẹ̀yin ò jẹ́ bẹ̀rù anything. Ó lè fi kú dẹ́rù bà mí, mo máa ń ro ojoojúmọ́. Èmi kan ní tí ó lè ṣokùnfà kú èèyàn mi náà ní. Mo mọ̀ pé kíní yìí tó bá jù sí yẹn. Ẹni tó ní tó lè fi sọ̀yàn ló kú, ó yẹ kó mọ̀ pé kú wà. Mọ́ dẹ́rù bà mí mọ́. Màá jẹ́ ká gun èjìká mi yìí tí a yóò fi tán.
Láàmú ní àbá. Mo fẹ́ kọ́ kọ́lẹ̀ tí fi lọ. Àwọn èèyàn pọ̀, wọ́n ti mú oríṣiríṣi ọ̀nà, àwọn èèyàn ti kọ́ yẹn tó lólóríire. Táàbí kú àlè bá Sheikh Adam, táàbí kú Abakamali àlè bá wọn, táàbí kú Babalọ́gàjì àlè bá wọn, táàbí kú bàbá wa àgbàgbọ́dọ̀mọ̀ àlè bá wọn. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀, wọ́n ti ní ọ̀nà. Ẹni tí ó bá torí rẹ̀ yóò yà tẹ̀lé wọn ni, tó bá lókọ ó yà tẹ̀lé wọn ni. Bọ̀ mo fẹ́ lókọ tèmi náà, wọ́n á rí i pé mọ́ ní àjù káràn yẹn lọ́wọ́ yẹn, mo fẹ́ fi lókọ. Njọ́ tó o bá dóde kan tó o bá bá rù mí bẹ́ẹ̀, tí inú rẹ bá bàjẹ́ kó mẹ́, àwọn tó máa ń fún yàn sáàsì tí yẹn fi máa ń rọ̀rọ̀ sọ, tí yẹn fi máa ń gba yìí, tó o bá bá wọn jòkó, ó rántí wọn jọ yẹn.
Allah.
Àfa wa Sàrùmí kí n dákọ wọn, àti àfa àti mínísítà ọmọ bàbá wa ẹ ọlọ́dún pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n jọ wà lẹ́kọ̀ọ́ láìpẹ́ yìí nínú àwẹ̀ yìí. Mínísítà ní àkàbàrà mi ní kábàrù, wọ́n á pe àfa àgbà kan ní lẹ́kṣọ̀ ní ọ̀dọ̀ ọba Ọ̀jọ́ra. Èmi náà ti kọ́kọ́ lọ bí ọ̀sẹ̀ 2 tí mo ga mọ́tò ń bẹ̀. Wọ́n á pe àfa àwọn àgbà kan náà ń bẹ̀. Àwọn méjèèjì wọ́n wà ń jòkó tó yẹ kán sí àwọn ní ọ̀rọ̀, wọn wá fún wọn lọ́rọ̀. Wọ́n fi parí kiri tí wọ́n wá ní ah kai law kana Sheikh Labib fi hadhihi al-jalsa ma ahsana. Ó sojú yín àti ìkú nìyẹn o, ló ti mọ ìwà wọn o. Mi ò sì ní kú nísìnyí o, má lọ kúrò mi o, we go die. Bẹ́ẹ̀ ni bí tèmi ṣe wà nìyẹn, èmi ò dẹ̀ kí n ṣe mùnáfìkì, mi ń ṣe mùjámálà. Ní tí mò ń sọ tẹ̀ ń gbọ́ yìí sí yìí, òun ní bẹ́ẹ̀ nù mí. Tó bá yàtọ̀ síbẹ̀ tó fẹ́ yàtọ̀, ẹ mọ̀ lójú mi kékeré yìí ló ṣẹlẹ̀, ojú yìí ti yàtọ̀. Bẹ́ẹ̀ ọkàn mi ti sọ fún mi pé mo fẹ́ bá yín jà, lè fi lójú mi. Ìlọrin máa ń tàyàn, wọ́n máa ń rẹ́rìn, wọ́n sì lóró sínú. Èmi ṣe bẹ́ẹ̀ tèmi. Bàtí wọn máa gé òlé nà mí níyà ní polówó ìjà fún ọgbẹ́ abẹ́jà bóyá àti òmúra àtúbọ̀ lójijì nínú ọ̀nà yìí.
Akramakumullah.
Àwọn àlàyé bẹ́ẹ̀ yẹn lọ múra. Wọ́n á àwọn ọlọ́run kẹ́mi ìsirà ìfún ọ rí. Tí sọ́jà ájì, àwọn ájì pọ̀ ni o, àwọn ájì pọ̀ ni o. Àkárítàbà yìí rí yamúra àlèpé ti fàǹsílì. Àmọ́ Ọlọ́run kẹ́mi, Ọlọ́run kẹ́mi sùmùrà, Ọlọ́run kẹ́mi àdàbí, Ọlọ́run kẹ́mi ti mọ̀nìkàsí, Ọlọ́run kẹ́mi ti tìjàníyà, Ọlọ́run kẹ́mi ti kọ̀ọ̀dìríyà, Ọlọ́run kẹ́mi àgbáyé.
أدام الله حياته.
Ẹ ti kọjá àtàwọn nìkan àrídá ń jẹ tán. Ẹni bá lóun jẹ yín tán yóò kú ni, yóò yàgbẹ́ yóò wá. Wọn ní ẹ̀yin sùmùrà yìí nìkan kọ́ lẹ ní. Àwọn náà ń jẹ ti mọ̀nìkàsí mi náà tí ò kéwú sùmùrà ti ń fún wa ní nǹkan. Mo fẹ́ kẹ́ ẹ bá ń fún àfa yìí ní.
Ẹ̀mọ̀lẹ́ gbọ́.
Ẹ wo, ẹ má sọ di ẹran o, ọlọ́kẹ́ mi ẹ fẹ́ kọ́ máa ràn wọ́n o, wọ́n ràn wọ́n o, ẹ má dà sí o, àárín yẹn déjà ni o. Wọ́n lè lọ sọ kí àwọn òṣèré kan máa wò ó, wọ́n yẹn ọlọ́kẹ́ mi o. Ẹ ẹ mọ mẹ́ tí mo ní o, ẹ má dà sí o, ẹ má dà sí rárá, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, kì í ṣe báwọn. Wọ́n mọ̀ pé tí bá ron tí mo sọ yìí láàrin ìṣẹ́jú kan sígbà tí bàbá yìí kì èmi ọlọ́run káyé mi takọ́rùn mi bàjẹ́. Wọ́n kẹ́ mo fẹ́ fọkọ́lẹ̀ sínú ayé àfáyé. Ẹni yìí ń sin gbogbo wa, kò dẹ̀ lè jẹ. Kò tó wá náà pé bí tèmi, èmi ó gba ẹ̀tọ́ mi lọ́wọ́ rẹ tí wọ́n kò lọ. Ee ẹ̀tọ́ mi kọ́. Àwọn eléyìí ò lápọn. Ọmọ mi yìí tí bá kó máa ń gbé mi ni. Ìfẹ́ máa ń rí. Àròsùn lọ́kẹ́lọ́kẹ́ mi. Kò níyà, kò ní bàbá. Ó lè lẹ́bùn. Mo á gbé, mo á gbé mi nìkan ò lè dá gbé. Mo bu ọlọ́lọ́kẹ́ mi, lọ́bọ́lọ́kẹ́ mi, lọ́bọ́lọ́kẹ́ mi. Mo bu yín.
Akramakumullah.
Ẹ̀kọ́ rẹ̀ ju aṣọ ọrùn rẹ̀ ń lọ. Kò lè wọ̀ mí jù yẹn lọ. Mo máa ń mú káàkiri ní bí àwọn ọmọdé káàkiri. Bí tí wọ́n ti pè mí wá sí, máa ní ká fọ́kọ ẹ̀ sí pósítà. Gbogbo ẹ̀yin tẹ ní ẹ̀jìká àti rùyàn, ẹ rùyàn kí tẹ́ǹsì àti rùyàn tó lọ ọmọ yín lọ́wọ́. Níjọ́ tẹ bá wọ sàárè, kòkòrò gùn ún. Ẹ wò ó lé ẹ̀bùn mẹ́sẹ̀ rí i. Yóò máa orin ìtìjàlíyà yóò dẹ̀ máa kọ́ máa tún mi ní fojú ìfẹ́ wo gbà mí ó kí n mọ̀ jẹ́ n sọ fún ọ nísìn. Mi kì í fi ojú ìfẹ́ wo ohun tó fẹ́ kọ, máa fojú nákìlù wò pé jẹ́ tiẹ̀ wò pé mo fẹ́ wò pé sóhun ti wí. Yóò máa kọrin ìtìjàlíyà, yóò ti máa sọ́bà. Jókòó ni mo á wá ẹgbẹ́ ọmọ yìí tí ìbá ṣe pé mo bí àwọn ọmọ tèmi tán rí bí rẹ̀, mo lè adopt ẹ̀. Oríire ló jókòó. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ kékú wà, ẹ ran àwọn tí ò bá léèyàn lọ́wọ́. Ìgbà yẹlẹ Àbù bí nsa.
ألم تر أن الدهر يلعب بالفتى ولا يملك الإنسان دفع المقادير.
Bàbá yìí lọ jókòó, lọ jókòó rẹ̀ ṣe lọ jókòó, lọ jókòó, lọ jókòó, lọ jókòó sẹ́. Àwọn tẹ́jọ pè yín, ẹ jókòó tira yín. Èmi ò jẹ́ ayé ọmọ máa yìí tẹ lọ jókòó rẹ̀ sẹ́, lọ jókòó rẹ̀.
ألم تر أن الدهر يلعب بالفتى.
Bàbá, ẹ jẹ́ káwọn arúgbó Ọlọ́run pé ìgbà kò fi wá ṣeré, kò fi wá talúdò. Àwọn tí ó bá ti fi talúdò, ayé rẹ̀ balance. Àwọn tí bá fi ń ṣeré lọ́wọ́, ẹ̀dá gbà wọ́n lẹ̀. Alam tara anna dahra yal'abu bil fata. Ẹ wà fáwọn àgbà al-Arabi kéwú lójókòó, ìmọ̀ lójókòó, owó lójókòó, àlùbáríkà lójókòó, oríire lójókòó. Ẹ méjèèjì ẹ̀ fi jàrá yín, ó dàbà wọn. Ẹ jọra yín kádàrá, ẹ jọra yín láwọ̀, ẹ jọra yín ní gbogbo nǹkan. Àwọn náà tára náà jọra wa, ọkùnrin àti ara wa, ó ti dáa.
ألم تر أن الدهر يلعب بالفتى.
Ìgbà máa ń fi àwọn èèyàn ṣeré bíi lúdò náà ní fi àbá yìí náà ṣe. Àwọn ẹlẹ́bùn ní láàrin wa, sẹ́ẹ̀tì wa ni wọ́n kẹ̀kẹ́ lọ́jọ́ orí sí wa ní àárín lọ́jọ́ orí. Ẹnìlẹ̀ àtàjù ilẹ̀ àmọ́ wala sínà, èmi ò nídìí ọjọ́ orí. Kí ló jẹ́? Máa kúrú pàdé rẹ lọ́nà, máa jẹ́ kó mọ̀ pé sẹ́ẹ̀tì lèmi àti ẹ̀. Gbogbo ẹlẹ́bùn kó wá rí mi. Má gbà pé kankan ò lè ṣe mọ́. Don't relent. Don't relent. Àwọn ẹlẹ́bùn rèé. Mo ń gbogbo sí fẹ́ la, mo ń gbogbo sí fẹ́ lalú. Ilẹ̀ dẹ̀ ń gbóná. O tí pàdé Ọlọ́run kẹ́mi. Mo ń gbogbo sí fẹ́ lalú. Ilẹ̀ dẹ̀ ń gbóná. Ọmọ èèyàn.
أن الدهر يلعب بالفتى.
Bẹ́ẹ̀ni. Lẹ́mi lóhùn.
ولا يملك الإنسان دفع المقادير.
Ṣe gbọ́ Jésù méjì yẹn? Wala yamlikul insanu dafa al-maqadiri. Bẹ́ẹ̀ la ní agbára àti sọ pé kí n tó fẹ́ ṣe wá mọ́ sí wa. Ó ti kó wa sínú kóló, òun ló dá wa, ó sì ti kọ̀yà dá wa pẹ̀lú àwọn tíì pé bóyá mo ti dé yín mọ́ sánmọ̀ wá lọ wọ́ Ọlọ́run mi ó kúrú jí mi ta ti sàmá yìí ńlá ń tọ́jú àlákọ̀dọ̀ yìí ọ̀dáàrú ìgbà tẹ́lẹ̀ agbègbè fata yóò dẹ̀ máa bàtà àwọn èèyàn kẹlẹ́ yóò ń bá wọn ṣe ẹwà àwọn ẹlẹ́gùn wọ́n ètò wa lọ mọ kéwú nígbà tí ìgbà wa ní gbèyàn kí ló mọ kéwú sí. Sọ wọ́n fẹ́ fojú kéwú ráre kéwú dẹ̀ ní ìmọ̀ àwọn lọ sọmọ Ọlọ́run ni. Gbogbo ẹni tó bá rẹ́ni tó nímọ̀ tí ò ẹ̀pù ẹ̀, Ọlọ́run ní yẹ̀yẹ́. Gbogbo ta gbé lọ́wọ́ yìí nítorí pé àwọn láyé ni o, ibi tí sẹ́yìn ti ń rùn, ibi tá a tọ́ funfun ti ń níyì, tí wọ́n bá fi lè pọ̀ sùn sáré nísìn.
Mọ òdodo ń bẹ̀. Yóò mọ̀ pé àṣọ dáa kí n ràn yẹn lọ́wọ́. Al-insanu èèyàn tẹ́lẹ̀ abúlé ìdá ìgbà wo máa fi ṣeré bí lúdò. Wọ́n máa dà láàmú, yóò máa kó gbogbo nǹkan jẹ. Má jà sí jẹ́ nǹkan o. Èèyàn kan lọ bá kídìní jẹ́ ni o. Wá ẹni tó rí báyìí. Kò dì wọ́n, mo ti gbé ọbùn wọn nísìn. Ìgbà táwọn afẹ́ ọdún kan, yín wò báyìí rẹ̀ ó ṣe rí. Àbá yín rìn káàkiri náà. Wọ́n sì ní mọ́tò. Ọlọ́run kẹ́mi kọjá bẹ́ẹ̀ o, mi ò ṣeré o, ó mọ tí mò ń sọ o, tẹ̀wọ̀n fáwọn àlá ní nǹkan wa, nǹkan wa ni o. Mo lè claim nǹkan mi, abẹ́gẹ̀tì, yes, nǹkan wa ni àwa la ní nǹkan wa, a máa filẹ̀ fún ìbọ̀dọ̀ kó máa jẹ́ àjọ nínà ni. Bọ̀ tó bá di pé a fẹ́ ṣe ànàníyà nǹkan mi ni mo bí ta wà yìí, Ọlọ́run kẹ́mi, mo ní Ọlọ́run kẹ́mi o, gẹ́gẹ́gẹ́ kò lí yá bẹ́ẹ̀ ni o, abẹ́gẹ́ mi kankan lẹ́yìn ọ̀dọ̀ àwọn àgbàlagbà yìí. Wọ́n ò rìn wọnú sùmùrà orí ló fi wọ́ bẹ́ẹ̀. Abẹ́ ẹ̀hánà gbé ọmọ ẹ̀hánu gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sẹ̀ ha ọmọ ẹ̀há ni, ọmọ ẹlẹ́hà ni, ọmọ ẹlẹ́hà gangan ni, ọkọ ẹlẹ́hà ni, bàbá ẹlẹ́hà ni, àfa ọkọ ẹlẹ́hà bàbá wọn abẹ́ ẹ̀hánà gbé dàgbà. Ọlọ́nkẹ́mi ọlọ́nkẹ́mi àlàmí oríire gẹ́gẹ́ tó máa ń ṣe rèé.
Bọ̀.
No, ẹgbàá mu ni kí ẹ ẹ ẹ náà lọ́wọ́.
Ẹgbà mú ọ̀hún náà dà ẹgbẹ́ náà mú.
ألم تر
O ti ní mọ́tò.
أن الدار يلعب بالفتى.
Ẹgbà.
لا يملك الإنسان دفع المقام.
Lórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Allah Akbar.
Allahu Akbar.
Second command. Mo ti fà á lé jáde lọ́wọ́. Èmi àti ìjọra wa. Náà, ìyá ọlọ́mọdà, ẹ kú oríire. A fẹ́ dúpẹ́. Bàbá, ọkọ ti dé.
Okay.
Ọkọ ti dé. Lọ ẹ lọ jókòó, lọ jókòó. Lọ jókòó, má gbọ́ lẹ́yìn mi. Ọ̀gá ni àwọn olórin náà wà bẹ́ẹ̀ táwọn. Ẹ aródó ẹ lọ jókòó, sẹ́ni lọ jókòó.
Lọ jókòó.
Package yourself.
Jókòó gẹ̀rẹ́ sí ara.
Gbogbo ẹni tí bá ń foríire olóríire ṣeré bí lúdò, wọn ò foríire ọmọ rẹ ṣeré. O jẹ́ ká mọ̀ káwọn tó ń tẹ̀lé ọ tóbi, jẹ́ ká mọ̀ kan tóbi, àwọn kan náà dáwà tóbi. Ṣé o sàláàtì bàbá wa àdúrà sàláàtì wọ́n fẹ́ polówó mi kú. Ọmọ ọ̀rọ̀ bíbù, ọmọ ọ̀rọ̀ bí ah kúrò ní mọ́níkàsì lórí mọ̀nàsọ̀ tó bá ń fáwọn àyàn sáadà àwọn ọmọ lọ́rin bàbá náà kí gbogbo sọ́kè gbogbo ẹ̀yàn ọmọ lọ́rin tẹ́ lọ lọ́rin ẹ múra o bàbá kan pé lọ nísìn àbíbù níjẹ́ ó mọ kí ó gán ó mọ polówó mi káàkiri. Ní wàá ní láìkì bá rì sí àbájí ìsì rè wọn nílé tiwa wọn máa ń sẹ̀sán nílé tiwa ni èèyàn lè ṣe rere sí mi kí n ṣe bí sí láéláé. Kódà bí tí n bá ń hùwà òmùgọ̀ sí mi, yín máa fi dáadáa pàdé òmùgọ̀ rẹ̀. Mi ní dalẹ̀ tó bá yá tó bá wọlé ọ̀hún kó ṣubú yóò fi kàn mí mu èmi kọ́ ní mú olórí mi. Bàbá wa oríire yìí Ọlọ́run kọ́ fún yín ni o, kò dẹ̀ ní gbàgbà mọ́ lọ́wọ́ yín.
Àmín.
Bàbá aláya yìí ìmọ̀nù ìmọ̀nù ní mo wá dùn pé wọ́n lè ń bọ̀ aláì mo lè kó báyìí mo ní wá sílẹ̀ mo ní lónìí mo ní lọ́la mo ní ní Monday èmi kí wọ́n máa padà drive torí mo fẹ́ wa ọkọ̀ fẹ́sà oníṣègbè wọ́n á tán AC mi sẹ́yìn ọ̀gá ti ràn mí lọ́wọ́ rí tẹ́ gbé mọ́tò yín fún mi jọ́ tí mo fẹ́ lọ síbi program ní skin lẹ́kọ̀ọ́ tí mọ́tò jíìpù mi tí ò dá mọ́ sí kí ló kọ jíìpù náà ọlọ́mọdé ní ọmọ láéláé kí ló kọ rẹ̀ ẹ̀sítẹ́rà tí ò dá mọ́ mo dẹ̀ kí ọlọ́kan mi lọ jímọ̀ ẹnìkan bẹ ah mo fẹ́ dákọ̀ rẹ̀ kò dá mọ́ àmọ́ kò dá kí n dákọ̀ rẹ̀ ó padà dá sí mi wọ́n á pè àsọ̀tún mi sí blacklist mi ò mọ blacklist mi ò mọ tí ń jẹ́ blacklist mo sọ láti bí ìjẹrin pé mo ní ìdí mọ́tò rẹ̀ pé mo lọ sí Èkó Sátidé o kò dá gbé kọlù mo sì ń wọlé wọ́n á ní wọ́n á pè àwọn mi pé ẹni yìí tí ní ń ṣe fún náà ó ti gbé sí blacklist nù ah kí ni sì báyìí mo kàn ló lókè ọlọ́ọ̀kẹ́ mi ni Ọlọ́mọ mú ikú mẹ́ o.
Amina.
Ìjọ tí mo níjọ yẹn máa pè yín wá ní àwọn ìpìlẹ̀ ewu lẹ fẹ́ ń bẹ̀, ewu lẹ fẹ́ bẹ̀ nínú àwọn mọ́tò yẹn. Mo ní èyí tẹ yọ náà, èyí tẹ bá ti fẹ́ nìkan bá gbé. Mo á rán Káyọ̀dé lọ, mo jèrè tí máa ń ṣe rìkọ́dù fídíò, kò tún wí láyà ní kò dé fìlà kábà níbi ẹ rí sí mọ́tò wa ìmámọ́tì ní orí rẹ̀ tẹ́fì mọ̀ bí àìbóyá àfáà ni ẹ bẹ̀rù kó mọ̀jọ́ kọ̀ gbé lọ. Ẹ wá gbé ọkọ́rọ́ fún ẹ, wá ní kó mú èyí tó bá fẹ́ nù àwọn ọkọ̀ tó wà ń bẹ̀, ó wá nàka sí kan, èyí tó wá gbé lọ wá gbé fún wọn, á gbé lọ sí Èkó lọ́dọ̀ miskin mufti Oníkìtìpá adamallahu hayatahu àfisà wàrà ha. Níjọ́ náà láti Ìlọrin mo tan yín sí dẹ́kun ni àwọn agbọ̀nà Ṣàgámù, ó dọ̀pù yẹn pọ̀, àwọn èèyàn ń lálà sí, àwọn èèyàn ń bọ́lẹ̀ ní mọ́tò wọn rìn àwọ̀ bọ́lẹ̀ torí pé èsì kan. Mo ní ah ah, Ọlọ́run kẹ́ mi, Ọlọ́run kẹ́ mi. Mo ṣe àdúrà fún yín náà tó pọ̀. Mo wá gbé e dé láti Èkó yẹn, mi ì tún wá gbé e wá níjọ́ yẹn tí mo dé ìjọ́ kẹta síjọ́ kẹrin, mo ń lò bí pété kẹ́ni àwọn kẹ̀mọ́ gbé wa mọ́. Àwọn èmi náà wá wò pé àá wọ́n lé ẹ̀tẹ̀kí lá àṣà ìlú ẹni tí ò ẹsẹ̀ tẹ́tí kó tó gbé fún mi níṣẹ́ tí n bá nínú mọ́ka ẹ̀ ní bèrè mọ́, ó jẹ́rìí. Wọ́n á ní kẹ́nìkan gbé lọ, ìwọ̀n á tó tẹ̀ lọ́kọ̀ wa, wọ́n á kàdà wá kí n Ọlọ́run wọlé àjọ náà, ìdájọ́ burúkú tí ó jẹ́ ó di èyí tán dá fún yín, Ọlọ́run ò ní dá fún yín.
Amina.
Ẹ̀yin kọ́ lẹ dá yìí fúnra yín, Ọlọ́run ló dá fún yín. Ẹ wọ ẹ wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mọ́tì bílíọ̀nì àwọn jókòó ń bì. Kò yẹ ká ẹ máa wo gẹ́gẹ́ kí ló kàn yín pẹ̀lú kẹfẹ́ wá sí lè kó máa láyà. Kí ló kàn yín pẹ̀lú pé wọ́n dẹ̀ gbé ẹ́ńjìnì bàálù sí i la, ẹ̀dẹ̀ ń rìn bí mọ́tò. Ẹ́ńjìnì bàálù lẹ́ ń lò, ẹ̀ wá rìn bí mọ́tò. The dust beetles lásán, ẹ́ńjìnì bàálù ló sì wà lára yín. Ọba tí ó fi síbẹ̀, ó kọ́ náà ló fi ṣe é o, kò ní parẹ́.
Amina.
Ọlọ́run tó ti kọ́ kò ní parẹ́.
Kò ní parẹ́.
Aláwùrà tí ń kọ́ kádàrá èèyàn.
Kádàrá èèyàn.
Àwọn àbáyé àyà mi náà kọrin o, orin náà mo ń kọ́ fún yín o. Adúpẹ́ kò kọ yẹyẹ o sí kádàrá wọn.
Ọlọ́run tó ti kọ́ kò ní parẹ́, aláwùrà tí kọ́ kádàrá èèyàn. Àdúpẹ́ kò kọ́ yẹ̀yẹ́ sí kádàrá wa.
Ọlọ́run tó ti kọ́
Kò ní parẹ́ tí kọ́ kádàrá èèyàn.
àti Adúpẹ́ kò kọ yẹyẹ.
Sí kádàrá Ọlọ́run tó ti kọ́ kò ní parẹ́, aláwòrán tí kọ́ kádàrá èèyàn. Àdúgbò kò kọ́ yẹ̀yẹ́ sí kádàrá wa.
Ọlọ́run tó ti kọ́
Kò ní parẹ́ tó ti kọ́ kádàrá èèyàn.
Adúpẹ́ kò kọ yẹyẹ.
Sí kádàrá wa lọ́wọ́ tó ti kọ́ kò ní parẹ́, aláwùrà tí kọ́ kádàrá èèyàn. Àdúgbò kò kọ́ yẹ̀yẹ́ sí kádàrá wọn.
Yọlọ́mọdà.
Tí kọ́ kò ní parẹ́, aláwùrà tí kọ́ kádàrá èèyàn. Àdúgbò kò kọ́ yẹ̀yẹ́ sí kádàrá.
Ó tó ó tó yọlọ́mọdà ẹ wà ń gbé sí àpẹfún ni. Ó yẹ ká dúpẹ́, a sì fẹ́ gbowó ọpẹ́. Bàbá wa aláya, Ọlọ́run jẹ́ ká rí i pẹ́.
Amina.
Ṣé o ká mi? Kẹ́mi ló mọ̀ kẹ́mi lò. Ẹ̀pẹ̀lẹ́ mà ẹ jókòó. Yìí ṣe gbogbo kámi ló lè kà mọ́lá yìí. Anta kẹ́mi ló mọ̀ kẹ́mi lò. Àwọn kan wà lábújá, wọ́n jẹ́ àwọn olówó ńláńlá. Èèyàn wọn ni ẹni mọ̀ mí dáadáa. Ṣé o Kamilu wọn á jọ sọ̀rọ̀ mi pẹ̀lú ẹni òun jọ kan. Ẹni wọn á pè mí Mariam, ó wá pè wọn á sọ fún mi pé ẹnì kan wà ńlọrin wọn Kamilu ló ń jẹ́ kí nìkan, wọn á bẹ̀rẹ̀ sí ròyìn fún dáadáa. Mo tún wá ṣe àwọn sífà kan tí yẹ pé alẹ́ lámà àrífò àhàn mọ́dẹ̀hàn wọ̀sánnáhàn. Ẹ̀yin ọ̀ á mọ̀ pé mo ti sọ̀rọ̀ kan tó lágbàá nígbà ní sọ́ńbì ó lè fẹ́ kọ́ táà mọ́lì torí ẹ̀yìn fẹ́ ní sọ torí kí ní mi yìí máa ń rìn bàtà àfi rí wọn àwọn sẹ́ni pé 130,000 ti wò òun náà ó sì padà rí ó máa rí pé àti nǹkan tí mo ta kú lójú ni àti kàṣíkù ni mo ta kú. Mo ní kódà Màlíkù Ìlọrin gan Tó bá ń àràádà sí hangan ọ̀dọ̀ sí pàmìlì ni wọ́n.
أكرمكم الله.
Wàláì mo ní mọ̀líkù Ìlọrin gan ìsáyà sí ha ayé fúnà yẹ̀sì àbò ìlàsẹ̀ kámílì aláya. Ó ní ẹ̀ ẹ̀míà mo ní bẹ́ẹ̀ ni kódà ìjọ kan dáàdì mi nǹkan kan ṣe wọ́n ọ̀dọ̀ wọn ni mo mú lọ. Ẹ́ bàbá ó lágbára ní ẹ̀ mo ní bẹ́ẹ̀ ni èmi tí fi kú mi ní wọlé onílé wàláì kọ́lọ́n fi àníyàn mi dá mi lójú ọ̀nà sàárè. Wọ́n lè hate mi o, but mi máa like wọ́. If you hate me, I will hate you. No, don't hate me gbangba, hate me in kọ̀rọ̀. If you hate me in kọ̀rọ̀, I will like you in gbangba. But if you hate me in gbangba, I will hate you in gbangba. Ọ Ọlọ́run ní pa mí, ọba sì pa mí, àwọn ìjọba ò mú ọ. Kí ni tí mẹ́mẹ́ ní bíbí yìí gan ó tó yẹn tì, tí bíbí tán bí wa ó tó wa tì, kó mọ̀ síwájú kàkà tí mo tì. Ẹ̀kọ́ la fi ń lò ní. Èèyàn ní ẹ̀sìn ní jábọ́.
Amina.
Tí gbẹ̀yìn àfọ àwọn àtẹ̀wá ń bẹ̀, ẹ̀dá kan náà bẹ̀rù nítorí Ọlọ́run. Mo ti lo àsìkò ní, mi sì fẹ́ lò jù tó bẹ́ẹ̀. Mo ṣe ẹ̀dá kan náà bẹ̀rù, bàbá aláyé kò bí ẹ má bínú, ẹ̀dá àkàrà kan ẹ̀dá bàbá wa ládàgbà, Ọlọ́run jẹ́ ká rí gbẹ́sà.
Àmín.
Gbogbo wa ló máa fà ńlá. Àdáńgbá lè yàn gbọ́ sétí mi ò ní mọ̀ kó ń gbọ́ òun wòlíì Ọlọ́run. Ọlọ́run ti kẹ́yìn, ó sì ti ṣàánú yín. Ọlọ́run má jára wọ̀ yín láíláí.
Amina.
Àbá wa Àlàgúsí, Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́.
Àmín.
Àbá wa Àlàgúsí, àbá wa Àlàgúsí, Àlàgúsí, àwọn nù ìmọ̀nù Àlàgúsí àti àwọn Kírísítẹ́nì wọ́n jọ ń wọ̀ báyìí àti àwọn oníṣẹ̀ṣe. Ìmọ̀ tí mo ti bá àwọn oníṣẹ̀ṣe, èmi èébú wọn, wọ́n sì mọ̀ pé mi. Àná tó ní mo hàn kúrú náà, wọ́n ní sẹ́ẹ̀rì làbíbù ló hàn kúrú náà yẹn, wọ́n hàn kúrú náà yẹn. Mo ní kúrú náà bò ó, kúrú náà tí mo mi ń rí nígbà tá à ń bẹ́lẹ̀ kéwú. Èmi náà sì máa ń sọ, òrùgbà tó bá sọ. Mo ń ṣe wáàsí wákàtí méjì mẹ́ta. Ṣòkòtò hásímẹ́ǹtì mo ń yọ, onímọ̀ wọn kúrú náà. Ẹ wàá rẹ̀ lómi tẹ̀tẹ̀ wàá gbé dàbí polówó ọjà, èmi yìí náà sáà. Ẹ fi mí lẹ̀, ẹ dákun, mo bẹ̀ yín ni ó sẹ̀sẹ̀ ẹ dákun, mo yẹ ẹ yẹn dá, ẹ yẹn dé mi. Èmi ò kúkú bú yín nísìn, wọlé èmi ò bú wọn, èmi I'm a king of settlement. Peace lèmi ń polówó ìjàmọ́. Tẹ́yọ̀ bá wá fèsì mi ìń lọ bá. Kọ́lá tí yẹn bá ń bú mi lẹ́yìn tí n bá gbọ́, tí n bá rí kì dáadáa. Mọ tó bá fèsì mi gangan tó bá sọ pé o fẹ́ sọ fún mi pé ǹjẹ́ nǹkan lójú mi ìnígbà. Ojú rẹ tó gbé dé ọ̀dọ̀ wàhálà ò lè fọ́ torí màá tẹ̀. Wàhálà tàlà máa dáná tí wọ́n jọ gbé wa lọ sí kóòtù èmi àti ẹ. Bọ̀ tó ń bú mi lẹ́yìn èmi ò mọ̀ yín o. Ẹ má bú mi mọ́ òun sẹ̀ sí. Èmi ò bú yín. Kí lẹ̀ ń bú èmi sí? Àlàgúsí lẹ́jọ́ ń fà, ẹ̀yin tẹ́ ẹjọ́ máa fà. Àtàlàgúsí. Àlàgúsí ní ìmọ̀. Ìmọ̀ lójú kò wọ́n. Láwọn èèyàn jù wá lọ o. Lórúkọ àti gbé tipẹ́ làwọn ẹbí àbíṣe tiwa o. Ọlọ́run kàn fẹ́ ká lukudate. Àwọn èèyàn pọ̀ o. Wọ́n ti dìde o. Tí bàbá káwọn afárá yìí náà já àwọn ọmọ tá a bí. Àwọn tàtà máa wọn lé ní wọn. Torí ẹ̀ mo fi ní kó lọ jókòó títí ẹ̀ náà. Níjọ́ tí n bá fẹ́ sọ pé kó dúró, yìí ni kó dúró. Kó mọ̀ yẹ káwọn náà látún yẹpẹrẹ tó lọ́n ṣe. Kí ẹ ṣe mo ń bàjẹ́ o. Mo mọ nǹkan tí mo ṣe. À ń yàn dá àwọn ẹsẹ̀ tiẹ̀ tó bá dúró kí ẹ lọ jókòó. Kí lára ní kó ń dúró sí. Ọ̀rẹ́ lọ jókòó. Kò tún ní kó diwọ̀ òde mi kó wà ń bẹ̀ kó tún má dìde nítorí kó lọ jókòó. Ọba tí kò mí ní kó dúró. Kí n máa ṣe ní síra wọn. Torí àwọn Ìlọrin wọ́n máa tútù kùtù nísìnyí. Àwọn ọlọ́wọ́n tẹ̀kù sí ìkú tó ń jáde nínú Ọlọ́run nísìnyí. Èmi sì máa tèmi ṣe. Ẹ jẹ́ ń já yín gbogbo ẹni tó wà níbi tó lọ́mọ tó dàgbà. Ẹ mọ fáwọn ọmọ yẹn máìkì kẹ́ tó kú. Wọ́n bá fi lè kú tẹ̀ fún máìkì tẹ̀ ń lé wọn sẹ́yìn. Ẹ bá fi lè kú àwọn ọmọ yẹn ń sọ̀rọ̀ mọ́ o. Àwọn èèyàn mọ̀ ọ̀la o, wọn yé sẹ̀sán o. Ẹ jẹ́ kó náà ṣe túbà jọ kan. Ẹ jẹ́ kí ṣéèdù ẹni kó náà ṣe túbà lónìí. Tí ò sí, ẹ jẹ́ kó ṣe kákan gbọ́ tó náà lè sọ. Yóò wà nínú àpẹẹrẹ pé kódà ńgbà tí àwọn ṣéwù ń bẹ láyé, wọ́n ní kí n ṣe útúbà rí. Ẹ bí àwọn ọmọ kéwù wọn, ṣé wọ́n ní ṣe útúbà rí? Wọ́n ní kò ṣe ẹ tí mà kó fẹ́ kó máa ṣe àwọn tó bá kú náà nù. Ẹ bá ń kọ́ máa ń sẹ́yìn náà ẹ ṣe Fúlàní wèrè kan. Wọ́n lọ́mọ òjá nìyẹn o, mo ti já ẹ. Kí ọlọ́mọ. Àwọn olówó ń bẹ bí tí wọ́n bá wa dúpẹ́ fọlọ́run lára rẹ̀. Òkè mi náà, wọ́n dà pé mo ní bí aṣáájú alámì kan bí yìí mo lè fi dúpẹ́. Àwọn ọlọ́nkẹ́ mi ń bẹ, mo tún ti gbowó nísìnyí bí gbẹ̀mú ti wọ ọ̀dọ̀ mi nísìnyí. Látọ̀dọ̀ ọlọ́nkẹ́ mi, ó yẹ ká dúpẹ́ fọlọ́run lára ìyá yìí. Ọ wá sọ̀ láyọ̀, wàá bọ́ sọ̀rùn. Bẹ́ẹ̀ látàjà bá mi ní àlè kékeré fà háwà. Tó bá fi lè kú sí kọ́ńtrákìtì yẹn, Kò sí èèmọ̀ ń bẹ̀, wọ́n máa ń kúkú rẹ̀ náà bí ẹni tó lọ Mẹ́kà tó kú sọ̀hún. Ẹ má ṣe mọ̀, tó bá dé ní kẹ́ ẹ ṣe mọ̀. Bàbá wa lè arọ́ bí àwọn àbáwá jẹ́ pé wọ́n pé alimọ̀ràn atu wọ́n ní làhá sàlátù àrẹ̀há, wọ́n lọ obìnrin ní kúmbù mẹ́ta: rahamun lil ma'i wa rahamun lil dami wa rahamun lil janini. Wa iza arada Allahu an yadura al-mar'ata al-hamila amara Allahu al-malaikata an yashkura rahaman lil ma'i wa rahaman lil dami wa rahaman lil janini dafwatan wahida. Tọ́lọ̀ máa fẹ́ ní aboyún la, Ọlọ́run wàá ní kí àwọn mọ̀lẹ́kà kán lọ bẹ́ àpòpọ̀ tẹ̀jẹ̀, kán bẹ́ tomi, kán bẹ́ tọmọ lẹ́ẹ̀kan náà. Wá àràdà lè máa wù á ń yà àrújà, wà dámù á ń yà àrújà, wọ́n jẹ̀ nínú á ń yà àrújà. At the same time, omi ọmọ jáde, ẹ̀jẹ̀ ọmọ jáde, ọmọ náà fẹ́ jáde. Kí ni àwọn nafsi tí wọ́n fi kọ̀wọ́nà gbogbo ara? Wọ́n ní inna majmu'atal awrad fil insani mukawwanatun min, there are many nervous brain connected with the brain. Gbogbo nafsi ara wọ́n connect ẹ̀ láti brain wa ni. Ibi brain ni gbogbo ń tàn lò wà. Wa yuqassimuna ala al-ulumi dimaga ila zayat. Àwọn afa pín dimagu sí mẹ́ta: dimagu al-muqaddamu wa dimagu al-muwassat wa dimagu al-muakhari. Four brain. Dimagu tibi táǹpẹ̀ nínú àwọn mọ̀sẹ̀tì tibi, àwọn màrákìsù kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn center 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 nífẹ̀ẹ́ ànàláwo yanni láwùjọ àti ẹ̀kútùlà àríkò. Àwọn center kan wà ń bì, àwọn màrákìsù kan wà ń bì tó ṣe pé tí kankan bá bá problem dìde. Ìkan wà ń bẹ níbí àtàrin bì táǹpẹ̀ ní medulla oblongata, dawratun damawiya, markasun dawratun damawiya, center of circulation of blood ó wà níbí, níbi ìparí bí ìkan wà láàrin bí àwọn marakisu kan, markasul isas, center of feeling, tí èyí ò fi mọ̀ pé bí a tó máa gún lábẹ́rẹ́ tó fi ní isas pé yé, tó bá ti di pé ẹ̀jẹ̀ ti ń jáde, omi ń jáde, ọmọ fẹ́ jáde, òun náà á dysfunction, kò ní ní feelings mọ́, kò ní máa wá sí máa ń gbin mọ́. Wà markasu atanafusiya, center of breathing, èyí tó fi máa ń mí náà, òun náà dysfunction, kò ní lè mí dáadáa mọ́. Inú kẹ́kẹ́ ilẹ̀ ló mí lọ, kò ní lè mú wákè mọ́, àbí kẹ́kẹ́ òkè ló mí lọ kó tó ábùn, kò lè mú wálẹ̀ mọ́. Yóò máa ṣe, yóò fẹ́ mi wálẹ̀, kò ní lọ. Wọ́n wá ní kó gbin, kò ní lè rí gbígbin, kò ní mọ gbígbin mọ́. Àwọn àbá wa ní lásìkò yẹn, ibo lọmọ, ibo nìyá yẹn wà? Wọ́n ní dákàtà ti fi àyà tí nàbàtìyà, ó ti wọ inú àyàtú nàbàtìyà tó lọ, vegetative life, ìṣẹ̀mí ewé. Ibẹ̀ ni obìnrin hamila yẹn ló wà ń gbà náà, kò jẹ́ yẹn, kò sì tí ì kú. Ọlọ́run bá ṣerú ẹ̀ fún wa nǹkan kíláàsì. Ọlọ́run wàá ṣerú ẹ̀ bá mú 10,000 ní owó tèmi náà pa nísìnyí.
Thank you.
Àròdó òní jábọ̀ ààrẹ oúnjẹ òní ibi kíní ọ̀rẹ́ rẹ̀ tó travel ni wọn travel ẹ jọ máa ṣe gbẹ̀pọ̀ ni forget barakallahu fika mọ̀ wọ́n rí ọjọ́ ń bọ̀ Dubai better dey come. Gbogbo oríire làwọn ẹ ti ṣe kí n tó ṣe oríire. Àwọn sẹ́ẹ̀tì mi wọ́n ti bímọ tán lé wa kí n tó níyàwó. Wàláì àròdó ṣé ń dákọ̀ wọn. Àwọn àfáà láàrin wa wọ́n ti níyàwó kí n tó níyàwó. Àfáà Mustapha wọ́n ti níyàwó kí n tó níyàwó. Ní táwọn táwọn níyàwó yẹn wọ́n ti bímọ. Èmi tún lọ ń lọ Yorùbá, mo tún lọ ń lọ, mo tún ń gún, mo tún lọ ń lọ tí n kò sórí báyìí. Tí àbúrò dájú mi kan jẹ́ àfáà mi, tíyàwó wọn ò ní kí n lọ lùbọ́, mo sì tún ti fẹ́yàwó. Èmi náà láwọn tí mo fẹ́ ta o, àmọ́ tí n gbé wọn wọlé wá. Ìtù wa ru èlùbọ́ láti lè bá sáré lọ́sọ̀nà kọ̀ọ̀dí àdán ńlọ lọ́wọ́ àbí ilé akájé sálẹ̀ sálẹ̀ báyìí níbi ọ̀nà ọ̀dọ́ yìí, níbi ọ̀nà ọ̀dọ̀ àwọn ọba tí wọ́n ń gbàjọ tí ń lọ lọ̀lùbọ́ ń bẹ̀. Nígbà náà àwọn tá a lọ́sẹ̀sẹ̀ tí wọ́n ti ń sọ lọ, wọ́n ti ń ṣe gbọ̀ǹkan lọ. Kó àwọn ti lọ Mọ́kà, wọ́n ti dé. Ebi ò sí kankan rí. Tá bá láti Mọ́kà, èmi ní tó gbé wọn kọ́kọ́ lọ́rùn. Ará ilé Olúwa, ẹkú àbọ̀, èrò ilé Olúwa. Àwọn ẹlọ́wọ́ wọn máa ń mú kí èrì làbíbù láàrin òun ò ní láárí. Nígbà náà ìmọ̀ ní wákàtí, ìmọ̀ ní priority mi. Mi ò nídìí aṣọ méjì mẹ́ta ni mo ní. Mo ní aṣọ wáàsí black báyìí tó sì gbàgbé báyìí. Mo máa ń wọ ọjọ́ Jímọ̀, màá wọ̀ Sátidé, màá wọ̀ Sunday. Àfọwọ́ ni ẹ wò lásọ mi lọ bọ́lẹ̀ kalẹ̀.
Màá sì á lọ wọ́yìí tó ti dọ̀tí kan, màá tún wá sáré fọ̀, màá tún wọ̀. Gbogbo nǹkan láyé tí màá ti ń dé báyìí, máa enjoy ara rẹ lọ pẹ̀lú orí olóore. Ní ọdún bá dé tó bá ń jẹ báyìí, ẹlòmíì máa wòran ni. Ebó náà làwọn adé tán yìí nísìn, mo dé yẹn. Síbú kò lè bá mi wà lẹ́tà láì. Torí Ọlọ́run kèé náà yẹn lẹ́ẹ̀mejì. Wàá jìyà àkọ́kọ́ tó bá jẹ́ dáadáa, wàá tún lọ tún jẹ ni. Bọ̀tí mo jẹ́ dáadáa nígbà tó fẹ́ jẹ́. Kúrú náà mú mi rí dáadáa tí mo kọ́ báyìí. Gbogbo àwọn sùlí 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 ó ti yẹ ń sùlí. Àwọn nǹkan ṣe ń já yín.
Akramakumullah.
Ẹ máa sọ àbálàyé ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àbálàyé ká ṣe ń já yín kì í má sọ. Kí wọ́n ti sàṣìrí dẹ̀ bá. Bàbá wa Ọlọ́nkẹ́mi, a fẹ́ dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kí ìyá yìí tàti bíi mọ́sálì kìámà.
Wallahi.
Wọ́n máa ń kó màmí tí wọ́n máa lọ fọmọ ló kọ lẹ́yìn ìyá rẹ̀. Hospital nìyàwó wà. Gbà tó ìdíjọ́ kẹsàn-án wọ́n ní ìyá ti kú, wọ́n gbé lọ tẹ́ bá general. So ọmọ sì wà lọ́dọ̀ ìyáálé ìyàwó. Ọmọ yóò máa wọ́n mú káàkiri. Ẹ̀rí Ọlọ́run ọba ńlá ni. Tí gbogbo ọ̀yàn obìnrin gbogbo àgbá ńlá yé kò séyìí tí ó jọ tìyá tiẹ̀. Omi kan wà ńbẹ̀ tí ọmọ bá ń ṣe àyè. Ó dá tìyẹ́ mọ̀. Ó ní kí n ṣe àwọn ilé. Wọ́n àmú káàkiri káàkiri káàkiri. Ọlọ́run fẹ́ ṣàánú àlímọ̀ sàdíyà ni ló ní kí omi tiẹ̀ kó jọ òórùn tìyá nàbì. Nítorí kó lè lóko láyé. Wọ́n ti gbé káàkiri àwọn èèyàn ti fẹ́ gbà á. Àlùmí ìyá yìí. Wọ́n ní kò jọ tìyá. Gbà tó wá jọ tìyá rẹ̀ bí àlímọ́ ló fi di sàdíyà. Ọmọ rẹ̀ ò jẹ́ ìyá rí mi sá. Èmi ti ọ̀yájú owó 10,000 tó lọ tèmi. Ìyá ọlọ́mọ àwọn owó náà jókòó yìí. Tọ́ bàbá wa járù kí ló wá kù? Àjọra ẹ tẹ́lẹ̀ mi fi sí báyìí kí lọ́dọ̀ ọ̀gá náà. Tọ́ ọ̀dọ̀ ọ̀gá mi kọ́ wá ọmọ aláya mọ́ bínú o. Bàbá mi ò ń wà kí ni wọ́n ti lọ. Bóyá jọ Jímọ̀ kí wá kí Jímọ̀ kí wá kí Jímọ̀. Àwọn sàábì àbáwá gba lágòdì nù. Ah, ó wà ní sẹ́tẹ̀lẹ̀ ni. Eléríire wọ́n ti jẹ lọ. Wọ́n wọ̀ rí. Àròdó ó rí títí fún ọ wàá rí. Wọ́n wọ̀ rí. Kọ̀màndó ọ̀rọ̀ wà ó ti yẹ. Àwọn ọlọ́kẹ́ mi ọ̀dà àwọn ti gbọ́. Olí ni ọlọ́kẹ́ mi, mo yé gán wọn, ẹ̀rọ ọlọ́kẹ́ mi ni. Wọ́n fẹ́ ba nǹkan jẹ́ nù, fi wọ́n lẹ̀ bá wọn. Àfàgbà bàbá Al-Arabi àwọn náà ti fi sí. Àwọn náà kọ́ dé. Bàbá which level? Àjọra wa. Tọ́ bàbá mi náà fi sí. Bàbá wa járù ńlá. Ṣé Abdulrahim Abdulrahman Abdulrahim bàbá àwọn máa gbà ọ̀gá o. Akájé ẹ má mú nǹkan tí o sọ àbí o. Èmi ò ní gbà. Àwọn alákájé tó máa já wọn tán o. Àwọn alákájé ọ̀rẹ́ mi gidigidi wọn o. Ẹni tó lè sọ̀gbà pé àtijẹ́ kankan àwọn náà wà ń bẹ̀. Gbogbo ẹni tí wọ́n ń dọ́jì ìròyìn àti ìpìlẹ̀ rẹ̀ kì í ṣe wòlíì Ọlọ́run. Sọ́kàn wa jí lọ́kàn wa dé yẹn rí náà ọ̀ wá tiẹ̀ ní rìn lẹ́lẹ́rìí láyé. Alẹ́ kan rìn lẹ́kọ̀ọ́ tó di pé wọ́n ti jẹ lọ́jẹ́ ojú mọ́tò ti dà. Ó yà ajá wa ti adúlẹ̀. Ó yà bọ̀ kporo tó mọ́. Ó ti sọ oríire jẹ, ó bá wù ọ́ kọjá wọ́n ló mọ̀. Lọ́ọ̀nì kan wà tó mu wọnú ọgbà fún àkàràjà náà sà. Ẹni tó bá di àràjà náà sùn rẹ̀ fílẹ̀ jẹ́ kó máa lọ. Kí sara yín nù. Ó ti yẹ, kò lè yẹ, ó já. Náà ẹ̀yin àbá wa Alágúsí tààlì náà. Alágúsí ti ní kí n dáwọn ẹ̀ lọ́kọ́ọ̀tù. Ẹ fún mi lọ́ọ̀yà kan. Èmi náà ti rẹ́dí àṣìṣẹ́jọ́ báyìí.
Sí ní àwọn fún wọn ní owó ₦20,000 ìyá ọlọ́mọ. Aláàjì wa àfàgbà àṣeyìí káàdì bàbá wa aláya owó ₦10,000. Bàbá wa àgbà dáńgbà, ọlọ́jà rí gbẹ́sà, ọlọ́jà mi yóò gùn sà, ọlọ́jà mi yóò gùn.
Amina.
Àwọn ìmọ̀ àwọn àsìkí ilẹ̀ yìí nù, ọlọ́run má fi yín pa á lẹ́kún.
Àmín.
Kálukú ló ní rò tó ń gbá. Ẹni tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ mo ń sọ̀rọ̀ yìí, òun kọ́ ni champion. Jẹ́ ká gbẹ́lò mi náà ṣe ó rí pé tiwa táwọn wí ẹ̀yẹ ń dàkà ni. Àwọn èèyàn pọ̀ mí o. Náà tàló wà bẹ́ẹ̀ kọ̀mọ́dà àkúrò Sheikh Noman, yes. Àbáwa Noman, barakallahu fikum.
Amina.
Bàbá wa gbà ah mẹ́mu aláya bàbá mi nù lọ́sọ̀rọ̀ mi yóò sà.
Àmín.
A'anakumullah, ₦5,000. Sheikh Nu'man Alaguzi ti fún wa ní ìṣòwò náà alaf 20,000. Ìbejì dùnú bẹ́ẹ̀ tiẹ̀ sí mọ́sáínà sọ kò yé mi, ah, ₦10,000 Nu'man, ẹ ṣe jazakumullahu kulla khair. Bàbá wa Mudiru ní Madi, àfáàgbà, bàbá eléré nínú àwọn sàábé babalágòdì. Ẹ bá ti rí yín, ó ti rí ṣe Yahya. Ọlọ́dẹ mi yóò gùn fún wa.
Amina.
Wọ́n jẹ́ wọ́n jà nípa yín báyìí.
Àmín.
Ó fi yín lẹ̀ kó jọ kó dàkú kó bá yẹn dá yẹn yẹn. La hawla wala quwwata illa billah. Ah, anabi mọ́kàrí àbáwa àlàágínà lọ́jà rí pẹ́.
Àmín.
Tọ́ bàbá wa ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n làwọn fi eléyìí kún tiẹ̀ bá wa láyà. Àbá wa Suleiman abukọ́kùn, ah, èèyàn rẹ̀ nù. Àbá wa mọ́kà yá láyà ₦1,000 abukọ́kùn dà wá wá ń bí mínísítà àmọ́ jẹ́nfiọ́lẹ̀ ó sì ẹ̀sìn náwó tìyànà rẹ̀ tán ni. Tèmi náà ti dáhùn kan, tèmi náà lọ sí tèmi náà lẹ́kọ̀ọ́, ìyá ìyàwó tèmi náà kú. Kọ̀mándà ó sì yẹ kó bá mi lọ. Kó bá àwọn òfin mímọ́ ìlú ni ọlọ́run ti kẹ́ ọ. Ah, bàbá mi ń sọ̀rọ̀, ẹ dákun, odò ọ̀rọ̀ ló gé mi lọ, ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmín.
Nínú àwọn tó máa ń bu ìfáwọn èèyàn lóde lẹ́wà, tẹ́nìkan bá débi kan nísìn, ẹ̀yin ni máìkì wà lọ́wọ́ yín, ẹ̀yin lẹ́ẹ̀dá pẹ̀ fún gbogbo ayé. Odò ọ̀rọ̀ wa gbé mi lọ, má bẹ̀rù tó lọ́wọ́ sá. Bàbá wa àgbà nísòro ₦2,000 mínísítà. Ok, ọ̀dà. Mínísítà sẹ́mi mínísítà wọn ti fọ́gbà mú mi yìí. Ó ní báyìí àìsàn kan, ó ní yóò tẹ̀lé mi lè kó kí mo lọ sí náwó ìyá ìyàwó mi tó kú.
Allahu Akbar.
Ọdún táwọn sí mọ́yàkí, a mọ́yàkí nìyẹn, ₦2,000. Ìyá ìyàwó mi ló kú ní Èkó, mi ní sọ́kún yìí. Àwọn náà kẹ́mi Monday láti ṣe. Mo mọ nǹkan tí mò ń sọ o, mo mọ nǹkan tí mò ń sọ o. Ẹnìkan ní máa ń ṣe bẹ́ẹ̀ lórí TikTok, ní máa ń ṣe bí ìfẹ́ báyìí. Mo tí mò ń sọ o, mo mọ tí mò ń sọ o. Monday ni. Alo, naam, Abu Ahmad Alhamawi, àwọn dà. Ọlọ́run jà rí pẹ́.
Àmín.
Àwọn èèyàn gidi náà wà ń jòkó yìí. Ah, akẹ́, mo kí ọ, wọ́n àti Rasidi, mo fẹ́ kẹ́ ẹ pàdé. Akẹ́, òun máa ń jẹran. Rasidi, òun máa ń jẹran lórí ibú ẹ, ó lè jẹran ọ̀gá tó bá wọn lórí ibú lọ́nà, ọ̀ṣọ́ rẹ̀. Abu Ahmad, owó ₦5,000. Àbá ẹ̀ ọ̀yàwó náà, àbá ọ̀làyínká, kí wọ́n náà ẹ́ àbá wà láyé láwọn tẹ̀lé wọn láyà ya owó 5,000, àbá wà láwọn tẹ̀lé yín sá, àwọn ọkùnrin náà sá, ẹgbẹ́ bẹ́ẹ̀ sá. Ala ya Rasulallahi la Nabi Muhammadu
Alayhi wa sallam.
Ẹ̀rí Ọlọ́run lọ yọ aláya wá fún gbogbo ayé. Ohun tí aláya ń lò yẹn, ẹnìyẹn kò lórí láyé. Ẹni tó ní, ẹni tó dábàálẹ̀ rẹ̀ aláya. Mo lónìí kan yóò ní lọ́nà àjà tó fẹ́ wọn sílẹ̀, mo ní ọmọ lọ́rin ni wọ́n ní wọ́n ní ọmọ ẹ̀pẹ́, mo ní ẹ̀pẹ́ bò ló ń ṣe wọ́n gbọ́ lọ jàrá wá ó ju bá àwa náà kó tó fẹ́ sí ọ sí. Aláya aláya, ah, try. Bàbá aláyínká ní owó ₦5,000. Buhaya, ah, ọ̀gá mi nù o. Ee Buhaya, àbá ẹni wá kó lọ́wọ́ kó kádàdà ètò bẹ́ẹ̀ o. Ìbejì dùnú méjèèjì. Buhaya, wàláyé ẹ̀ kọ́lé ra mọ́tò sí.
Àmín.
Èèyàn dáadáa ni Buhaya. Ẹ pẹ́ẹ́kù ọlọ́wà mẹ́ kọ̀mọ́dà ti débi. Kọ̀mọ́dà wà mọ̀ bọ̀ dákun à. Àfáà ni kọ̀mọ́dà bá. Àbálọ̀ kẹ́mi ẹni ọmọ tó dáa. Kọ̀mọ́dà ṣe tẹ̀lé lòde tí èèyàn níwà disgrace wálé. Àfáà ni kọ̀mọ́dà. Bẹ́ẹ̀ni, alálùbáríkà dẹ̀ ni. Kò ní dáwọ́lé nǹkan kan kọ́mọ́ alálùbáríkà. Ẹni tó produce ọmọ yìí jù tí wọ́n sì ní àlùbáríkà, ah, tí ò bá jò lákọ́kọ́ yóò jò lẹ́ẹ̀kejì. Ní fún ní nọ́mbà o, ó máa tún dá wà lálẹ́. Orí mo ti ṣèkánjò ní tó dá wà lálẹ́ tí mo fẹ́ nìkan ní kún ìní. Wọ́n bá ní wọ́n ń jà sí mi, kí ni ń jà sí wọn fi gbó báńkì? Nígbà rí kó yẹ láfi fún un. Àwọn sísúlà máa ń kọrin tó dáa gan, mo dẹ̀ máa ń gbádùn rẹ̀. Èmi gbórin, bọ̀ máa ń gbọ́ kọ̀mándà, máa ń gbọ́ sísúlà, mo sì máa ń gbọ́ Sàwùtì. Àtàwíyé, ah, àwíyé, respect, ọmọ dáadáa. Ní ọjọ́ àwọn èèyàn dì tẹ̀mọ́ mi. Tẹ́mi náà tí mò ń jára gbígbà wéré gángan lèmi, wéré àti wéré pàdé mi. Gángan tó sán. Tó bá ti di pé ká ja ìjà mi ọ̀rọ̀ fọ̀, mo lè jà. Mo lè jà torí ilẹ̀, mo lè jà sínú omi. Àwíyé wá jáde wá kọ nìkan fún mi jọ́nà. Orin yẹn ló fi fọ́ ọ̀tẹ̀. Mo ní ẹlẹ́nu méjì mẹ́ta ayé sọ̀rọ̀ wọn ló pa, bó sọ̀rọ̀ tó pọ̀ wọn ló ń bẹ́, àpọ́nlé yẹn pọ̀ jù wọn ní nítorí lórí yẹn lò ayé ní pọ̀ jù ayé. Jábílẹ̀ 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 kọ̀mọ́dà ah ah mandudu ah àbá àwọn aláya ní kọ̀mọ́dà pé ó dúró tán yányán. Wọn làwọn fẹ́ kí n gbowó lọ́wọ́ kọ̀mọ́dà mọ́, ṣùgbọ́n wọ́n lè ké bóyá olówó ní kọ̀mọ́dà, Ọlọ́run kẹ́ kọ̀mọ́dà gan ni. Lẹ́yìn Sàwùtí kọ̀mọ́dà ló kù lọ́wọ́ yìí. Lẹ́yìn Sàwùtí kọ̀mọ́dà ló kù. Ní táwa rí làwa ń sọ o, kì í ṣe pé àwọn míì gbégbé o, ọmọ mi ni o, ṣùgbọ́n yìí ń fọmọ tó o. Kọ̀mọ́dà lẹ́yìn Sàwùtí kọ̀mọ́dà ló kù. Ẹ máa jẹ yẹn lọ náà, wọ́n tún náà aródó Ọlọ́run ló burú fún ọ.
Àmín.
Ẹ ló gbọ́ Ọlọ́run. Ẹ̀yin jẹ̀mọ́ wa, ó dá ẹ̀yin obìnrin, ayé ṣáájú nu yín. Àwọn ilé ìyá ọmọdà ẹ̀ síbẹ̀. Àkótó ẹja gbó. Àbá Ọlọ́run kẹ́mi wọ́n ṣe kíní ìlú àwọn àwọn àrẹ torí pé Ọlọ́run kẹ́mi ò ráyè wo ilé, ráyè wo ilé yìí. Ẹ̀ àwọn náà mọ̀ pé n bá fi lè gba mọ́tò jáàmù ibi tí ti gbé mi wá. Ní sọ́lá jísàn ìjọ Jímọ̀ ní lọ tí gbogbo yóò pè yóò ẹ dáwọ́ mọ́tò ẹ gbúrúm láti fi gbé nígbà tí mo ti yóò di ẹ dáwọ́ lé sí. Àwọn ìyá wa agbárígidó, àwọn ìyá wa nù rahimallahu sheikhana agbárígidó ọmọ 1,000 náà mú wa. Náà àwọn obìnrin tó fáyín wájú yìí, ẹ̀yin onísanwó ni ẹ dìde, ẹ wà fi fáyín kó wa ló lọ jẹ ni ẹ dìde, ẹ fún wa ló kàrí ẹ sí báàgì, ẹ sí báàgì 1,000. Buhaya obìnrin tó sa buhaya ẹgbẹ̀rẹ́ àjà. Àwọn ìyá wa lè wá bìrì mọ́ àwọn ìyá ẹlẹ́jà mo ti wà káwọn náà ni àwọn ìyá náà ni.
Wọ́n wò mí ga sẹ́yìn mọ̀ mímọ́ ni. Bàbá wa Sheikh Hasan, bàbá Alájíkòbí, ọlọ́jà rí wọn pẹ́ ẹ dákọ̀ yín ẹ̀rọ ọlọ́run tọ̀ ẹ ṣe a àyìnbá ìmọ̀ gbọ́dọ̀ lọ yọ lẹ́ẹ̀kan, ó ti pèmí lẹ́ẹ̀kan, mo rí ẹ ẹ̀ ń gbé ní nígbàrà yọ padà ẹ ó lágbára ìyá ẹni tó sókè ẹ bẹ̀rẹ̀ adúgbò tẹ ẹ sọ láyọ̀.
Alhamdulillah.
Adúgbò tẹ ẹ sọ láyọ̀. Adúgbò fún Olúwa.
Olúwa.
Ọba tó gbẹ́yẹ.
Tó péye.
Tó ní kárọ̀ ọmọ bí pẹ̀lú rọrùn, ìyá òkú ọmọ òkú adúgbò ẹ máa jó.
Adúpẹ́ f'Olúwa, ọba tó gbáyé. Torí káwọn bá bí pẹ̀lú ọrùn.
Ìyá òkú ọmọ òkú.
Adúpẹ́